Mr. President, and you must ask for explanation on this. In December, December 7, this regime, Tinubu, Bola Tinubu administration, gave out 135 billion naira to governors to fight COVID-19 in 2023. Do you know what I'm talking about? Last December, they gave out 123 billion to, no, 135, you can go, to fight COVID-19. Furthermore, and this must be our demand from here, this regime must, and if we have to go to the street, it's so fundamental. This regime must, comrades, must warehouse the gains of the removal of fuel subsidy and channel it towards alleviating the poverty of our people. What I mean is this, again, you can Google. In April last year, what the three tiers of government, the federal government, the state government, and local government shared was 655 billion naira in April. When subsidy was removed, right? First subsidy. Since June, according to the Minister of Finance, you can Google, Wale Edun, there is no month, no month that less than 1 trillion has been shared. As a matter of fact, you can quote me on this. In June last year, what they shared was 1.9 trillion. They were embarrassed when they got to Abuja. Where is this money come from? They had to save 900 billion and shared, please, and shared 1 trillion in December last year. You know, the governors came to Lagos to celebrate with Governor Bola Tinubu, President Bola Tinubu. Are you aware?
Yes.
That month, what was shared was 1.7 trillion. That is apart from the 135 billion I just told you about in December. So if anybody tells you Nigerians must sacrifice because there's no money, tell them what they are saying is bunkum. Push it. So what we should be demanding, where are the gains of subsidy removal? Do you understand me?
Yes, sir.
When we had a situation like this, a little situation under Abacha, as bad as Abacha was, he set up what we call the PTF. You understand me?
Yes, sir.
The gains of fuel increase then was kept and used to address infrastructural crisis in the country. So this time around, we are demanding for our right, because what they told us, all of us, subsidy is gone. I mean, they said the gains of subsidy will be used to address the problems of unemployment, of insecurity, of food crisis, and so on and so forth. But today, the people have been forgotten. These National Assembly people who are pretending in the last few days, senators call the managers of the economy, House of Rep call them, and they address the press that we want to help the poor. Let the poor breathe. These ones, please, each of them in Abuja, including those who had no bicycle before they went there, gave themselves a 160 million naira jeep, each of them.
Mo kíwẹ́kíwẹ́, mo kíwẹ́kíwẹ́ gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kò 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 òun ni mò ń jẹ́. Àkú ọ̀sẹ̀ tuntun, á bá wa lára mu, ayé wa á bá wa lára mu. Tí ọ̀rọ̀ tí bàbá Fálànà sọ ń bẹ̀ yẹn, Èèyàn tí ò bá yé, bóyá tó o bá ti gbọ́ fídíò yìí, má gbọ́ lẹ́ẹ̀kan jọ nítorí Ọlọ́run. Àgàgà ẹ̀yin ọmọ ìran mi, ìran Yorùbá, ìran ọmọlúàbí, bóyá tí fídíò yẹn, tí àlàyé tí bàbá Fálànà bá ṣe tán ṣe nu fídíò tí mo gbé wọlé yẹn, bá mi rewind ẹ̀ again. Tó bá ti wò ó tán, kó tún padà wò ó, kó listen sí dáadáa kí ọ̀rọ̀ yẹn lè yé ẹ. Gbogbo èyí, ìdí tí mo sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ máa sọ wípé ẹ má gbó, ẹ má ṣe kinní kan, ká má sòtítọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ọmọ Yorùbá tó wà ńbẹ̀, torí bàbá Tinubu tó wà ńbẹ̀, torí tán bá ta bá ṣe gbà kan, tán bá wá lè ṣàmọ̀ wípé ọmọ nọ́dánà ló máa wà ńbẹ̀. Àbó lórí burúkú ni gbogbo wọn ni, àti nọ́dánà, àti tó wà ńbẹ̀, àti tí ò sí ńbẹ̀, àti tó kúrò. Àwọn aráàlú lébi ń pa àwọn. Èwo lẹ gbọ́ nínú ọ̀rọ̀ yìí? Nǹkan tó máa ń sú mi lọ́rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá nìyẹn o. Àbòsí yín ti pọ̀ jù, àbòsí yín ti pọ̀ jù. Ṣé Ṣèyí Tinubu bọ́ síta pé bí ń pa òun, òun ò rówó repo? Ṣé Rẹ̀mí, màmá Afọláṣadé Tinubu bọ́ síta? Àwọn ọmọ wọn tó wà ní abroad, àbí ẹ kì í gbọ́? Èmi kàn mọ̀ọ́mọ̀ láti ṣẹ̀fà àwọn èèyàn tèmi ni láti má dá sí wọn. Wọ́n live largestly, not large. Wọn ò mọ̀là tó wọ́kọ. Gbogbo ebi ń pa yín, nǹkan ṣe yín báyìí, á máa dàbẹ́ ní pé kí, what are they saying? Kò yé wọn because wọn ò lack. So ọmọ mẹ̀kúnnù yẹn ni kó wáyé ìyà, kó kú sínú ìṣẹ́, torí pé ẹ fẹ́ fúnyàn kan ní support. Ìfẹ́ tẹ́ ẹ ní sí Bọ́lá Tinubu, gbogbo yín tẹ́ bá ti sọ pé ká má sọ̀rọ̀ nípa nǹkan tó ìyà tó ń jẹ àwọn èèyàn nísìn, ẹ̀yin náà ẹ bọ́ síta, kẹ́ bẹ̀rẹ̀ sí ní help wọn náà, ẹ help wọn, kẹ́ create kó ń jẹ́ wà kí àwọn èèyàn lè lọ sóko. Ẹ fún wọn ní security tó péye, ẹ jẹ́ kí iná wà, ẹ jẹ́ kí wọ́n ní health sector kó wà pa, ẹ jẹ́ kí gbogbo nǹkan tó everybody complain lé lórí kó ṣe kí ni kí wọ́n ṣe é. Ló bá tán. Irú mi tó bá ṣe wà láì, èmi gan praise wọn, mo máa wà lára àwọn tá praise wọn pé kí lẹ tún fẹ́? Amúlè àníkójú tọwọ́ ẹ̀ lẹ̀, ojú tọwọ́ ẹ̀ lẹ̀, kí ló tún kù tá tún fẹ́ mú? Ok, ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti wá lè ṣe yẹn, tẹ́ ẹ bá dúró sí kọ́lọ́fín inú ilé yín, tẹ́ ẹ sọ pé ẹ ọmọ Yorùbá, àwọn Yíbò ò pariwo ebi pa wọ́n, àwọn nọ́dánà ò pariwo, Yorùbá nìkan ní kìnìkan kìnìkan, tí bàbá Prince Olúwo tí wọ́n bọ́ síta tán ní gbogbo yín tẹ́ campaign fún Tinubu, ẹ ti wá dẹ̀yìn lẹ́yìn ẹ̀, ojú tì yín, àwọn onídẹ̀yìn kò kan ayé o. Wàláì, gbogbo àròyé yẹn kò padà kan ayé. Ṣé ẹ̀yin náà fi etí gbọ́ analysis bàbá Fálànà? Owó subsidy tí wọ́n yọ, tí wọ́n promise pé tán bá ti yọ, wọ́n á divide gbogbo owó yẹn sí health sector, educational sector, this sector, economy, gbogbo ẹ̀ àtẹ̀jẹ̀ àrí kankan, àgbọ̀ kankan. Ṣé bóun lẹ́ fetí ara yín gbọ́ nísìnyí wípé ní last year December yìí tí bàbá Tinubu wá sí Lagos State, táwọn èèyàn pariwo ebi ń pa wọ́n, wọ́n sì disburse ọ̀pọ̀pọ̀rìpọ̀ billions of naira. Wọ́n ní owó COVID tó ti lọ àbí ìmíì tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, torí àpadà understand owó COVID fáwọn governor ní last month yìí. Ẹ̀yin èèyàn yẹ ẹ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run á mú yín o. Ibẹ̀ gan kọ́ ni mò ń lọ, ibẹ̀ nìkan kọ́ ni mò ń lọ o. Tí mo bá wà lára àwọn èèyàn tí mo máa ń sọ fún yín wípé àwọn religious leader, àwọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn politician. Iṣẹ́ tí àwọn politician ibi tó bá ṣe parí iṣẹ́ àwọn aráàlú dé, àwọn religious leader yìí ni wọ́n máa ń fi fún ní finishing. Kò dẹ̀ sí nǹkan míì. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ gbàdúrà fún náírà, ẹ gbàdúrà fún economy, ẹ gbàdúrà fún security, ẹ gbàdúrà fún gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ní kí làròyé tó tó báyìí jẹ́ sáré gbé ẹ débẹ̀. Cost of living, pray and repent, pray and repent, Sultan urges Nigerians. The Sultan of Sokoto, Alhaji Abubakar Saad III, has said that the best way to get out of the prevailing economic hardship facing many Nigerians is for everyone to return to God in prayers. Ó tán, it is a finish. A ti wọ ilé iná, àní ìjọba ọ̀run má ti dàfagbára wọ̀. Ó dọjọ́ tí ìwà àtèmi bá ṣe tán, àtolórí ìjọ, àtolórí àwọn mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì, àti èyí tó bá ṣe bí mọ̀nàmọ́ná lára oníṣẹ̀ṣe, ká pa wọ́n pọ̀, ká mú wọn pẹlẹbẹ báyìí, ká fi wọ́n pàrokò ránṣẹ́ sáwọn politician tó gbéṣẹ́ fún wọn. If not, tó bá sì wà lára àwọn tẹ́bi ń pa, tíyà ń jẹ, tí ò sí hope of tomorrow fún ẹ ní Nàìjíríà, sí Nigeria citizen, Tó wà l'abroad, tó ń ṣiṣẹ́ mẹ́ta papọ̀, iṣẹ́ mẹ́rin papọ̀, tó lose ọkọ, tó lose ìyàwó, tó lose ọmọ, tó live bó ṣe wù ẹ́, bó ṣe fẹ́ plan ayé ẹ̀, torí kò lè satisfy àwọn èèyàn tó wà lé, not because of yourself alone, tí o wá lè sòótọ́ ọ̀rọ̀, tó ń defend sheikh ẹ, sultan ẹ, emir ẹ, àáfà ẹ, àti Daddy G.O àti prophet àti gbogbo wọn, o ò ní bọ́ńbẹ́ o. Ibi tọ́rọ̀ dé dúró yìí, a máa bẹ̀rẹ̀ sí ní wọnra wa lépè o. O ò ní bọ́ńbẹ́ o, torí ìwọ náà ti wà lára àwọn tó ń gbógun ti Nàìjíríà citizen. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn jẹ́ Nàìjíríà citizen ni? Torí mi padà understand. The last time I check, tí ìwọ náà sì mọ̀, gbogbo developed country tí gbogbo ìwọ àtẹ̀mí tá a sá wá ta ti ń jẹ́yàn bẹ́ẹ̀, ibo ló ti rí tán àwọn leaders wọn? Ìjọ wo ló ti rí tí wọ́n sọ wípé "Pray for America, come out"? Ẹ fèsì hardship kan àbí nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n sọ wípé ó yá, let us pray for insecurity in Africa àbí ní Europe? Ibo ló ti complain pé yà ń jẹ, ebi ń pa ẹ́, owó salary tán so ó ti kéré jù, ó yẹ kán ti increase ẹ̀ because nǹkan ti wọ́n sí? Ibo ló ti rí tó yẹ àwọn leaders wọ́n ti ń bọ́ síta tó ti address, "Pray, pray for economy, pray, pray for euro, pray for dollar, pray for kinní kan"? Ṣé nǹkan ti ṣe yẹn náà? He said the hardship was a result of people's deviation from the path of God. Wàhálà tí wá wà, ó dàbẹ́ ni wípé ẹ̀yin nìkan lẹ́dẹ̀ ń sin Ọlọ́run tẹ̀yin dẹ̀ ń sìn ní Nàìjíríà. Mi rò wípé the same Ọlọ́run tí gbogbo àwọn other country tí wọ́n ń sìn. It is true. Wọ́n ti pààrọ̀ Ọlọ́run Nàìjíríà. Níbi tá a bá dé, kò ṣojú lásán mọ́. Wo bó ṣe ń gbọ́ mi yẹn, wàláì wọ́n ti pa Ọlọ́run tí gbogbo àwọn abroad ń sìn, òun kọ́ làwa ń sìn láfíríkà. Wọ́n ti ṣéǹjì Ọlọ́run mọ́ wa lọ́wọ́. Wọ́n ti pààrọ̀ Ọlọ́run mọ́ wa lọ́wọ́, especially ní Nàìjíríà yẹn. Ó dẹ̀ pé Ọlọ́run tí gbogbo every other country ń sìn kọ́ ní Nàìjíríà. Ó dẹ̀ pé Ọlọ́run tí gbogbo every other country ń sìn, ó wà Nàìjíríà tẹ́lẹ̀. Ó dẹ̀ pọ́n ti lè kúrò, ó ti kúrò, wọ́n ti wá pààrọ̀ ẹ̀mí eléyìí tán gbé síbẹ̀ yìí. Because tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ní nǹkan tó fa hardship fáwọn èèyàn tí ebi fi ń pa wọ́n, tí àwọn leaders fi ń kówó jẹ. Ẹ ń gbọ́ wípé wọ́n ń pín owó COVID-19, billions of naira lára owó subsidy tí wọ́n sọ wípé wọ́n máa invest sí economy, sí educational system, sí everything. Wọ́n wá pé wọ́n náà fi ń ṣòwò COVID even this last year December, 2023 December, and yet ẹ sọ wípé ká máa pray nítorí àwọn èèyàn tí ń dẹ́ṣẹ̀, òun ni ebi ṣe ń pa wọ́n. Ah, ó ti tán. Okay o. Wọ́n ní if anyone depart from the worship of God, definitely God will not look on his side. This is evident in many places in the Holy Quran. Hey, yeah. We will continue to give genuine advice to the government. Ṣé o ti rí Sultan of Sokoto yín? Ó ní private jet o. Ṣé o mọ iye tán fi ń service private jet? Ṣé o mọ iye tán fi ń park ẹ̀ àti gbogbo everything? Ṣé prayer yẹn ló fún àwọn ní gbogbo owó yẹn? Ìyàwó lọ sálálú, àwọn ọmọ lọ sálálú, wọ́n ń jayé, wọ́n ń jayé bẹ́ẹ̀, wọ́n ń jẹ ayé bẹ́ẹ̀ níjẹ bí ìgbà tí ìrà bá bo ṣúgà ni wọ́n ń jayé fàmílétè ntutọ́ ni o. Ṣàdúrà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn pásítọ̀, àwọn Daddy G.O, Mummy G.O tán ní ká máa gbàdúrà náà láti yọ ọdún yìí. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, gbogbo wọn náà ní private jet. Ẹ bá mi bèrè, lọ ṣe findings tó bá mọ̀, bèrè iye tán fi ń ṣe service wọn, béèrè iye tán fi ń park ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tán fi ń ra epo sínú ẹ̀ àti oríṣiríṣi nǹkan. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn bọ́n ń fò, bọ́n ń fapá ilé ìfò náà fi ilé ìfò. They live the best part of life. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè, ṣé àwọn get it right lọ́dọ̀ Ọlọ́run? Ṣé àwọn ni Ọlọ́run rán sí wa tó ń fi máa mọ èèyàn tó sin Ọlọ́run àtèèyàn tí ò sin Ọlọ́run? Ọ̀nà wo làwọn òkè gbogbo bí wọ́n ṣe ń live largely yẹn? Ṣé nítorí àwọn sin Ọlọ́run dáadáa ni àbí èèyà nítorí ẹ̀ lọ́lọ́run ṣe wá kọjú owó sí wọn? Ẹ̀tọ́ kan àná ti ṣéǹjì Ọlọ́run. Ọlọ́run ti pé méjì àbí jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà. Ọlọ́run tálíkà wà, Ọlọ́run àwọn olówó wà. Ébà jẹ́ wọ́n máa full ẹ̀. Àní níbi tọ́rọ̀ ń lọ inú ṣọ́. Mo rántí o, Bíbélì sọ o, àbópin ayé ti fẹ́ dé ni, torí Bíbélì sọ wípé ní ọjọ́ ìkẹyìn tó bá fẹ́ bẹ̀rẹ̀ ìdájọ́ inú ìjọba, inú ìjọ náà ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run ìdájọ́. Wọ́n á fi shrine lẹ̀, wọ́n á fi brothel lẹ̀, wọ́n á fi gbogbo hòtẹ́ẹ̀lì, everything inú church.
Ó dẹ̀ pé inú ṣọ́ọ̀ṣì ni kìíní ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo ìwà jẹ̀kútẹ́ ilé ṣọ́ọ̀ṣì tó ń defend pásítọ̀ ẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Senator Yayi máa fi fídíò yẹn hàn yín. Bóyá pín gbogbo àwọn empower tó ṣe empowerment fáwọn èèyàn ní Ogun State. Kí ló dé ẹ̀yin sheikh àtijọ́ tẹ́tí ń gbà? Àáfàá mi ni, sheikh mi ni, kinní kan mi ni. Ẹ̀yin Daddy G.O níjọ́ tó ti fún yín lẹ́bùn mọ́tò, ẹ̀bùn this, ẹ̀bùn that. Ìjọ́ wo lẹ́yìn náà fẹ́ bọ́ síta kẹ́ṣerú yẹn fáráàlú? Jọ́ máa tàn yín. Àdúrà mélòó ni pásítọ̀ Daddy G.O tó ní kó gbàdúrà? Àdúrà mélòó náà gbà? Wọ́n àdúrà àwọn ò ju 2 10 minutes lọ. Sheikh tó sọ́tà tó ní kẹ́ máa gbàdúrà ẹ̀, àdúrà àwọn ò tó 10 minutes kẹ́. Ibẹ̀ ni wọ́n bó ti ń gbàwẹ̀ funfun ló ń gba dúdú, bó ti ń lọ sórí kò sí gbogbo orí òkè tó wà Nàìjíríà tó mọ̀, bó ti ń gòkè ló ń sọ̀kalẹ̀, ó ń lọ ní odò, wàá gbẹ́bọ mẹ́ta lọ̀kan lọ́pọ̀lọpọ̀ yín síbẹ̀ náà kó o báyìí ló lè mọ̀ yín. Ẹ má worry, ẹ máa wò bó ṣe ń lọ. Everyone knows the situation in Nigeria right now, but the solution is to go back to seek divine intervention and prayers. However, we should not supplicate for eye service, but for genuine supplication. Yeah. Because the Lord has said that after hardship there is relief. Ṣé rí gbogbo wọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n jọ ń pín owó subsidy ni. Dúró síbẹ̀ kó máa listen sí wọn. Ìyẹn tí Mùsùlùmí, ẹ jẹ́ ń gbé ti Kírísítẹ́nì wọlé. Economic hardship. Nigeria needs help. Nigeria need help of God urgently, Pastor Adeboye says. Oh. The General Overseer of the Redeemed Christian Church of God, RCCG, Pastor E.A. Adeboye said Nigeria needs urgent spiritual help to overcome the challenges confronting it. Okay. Adeboye spoke in Kaduna on Sunday. Ah, okay. Kaduna náà ti sọ. Ṣé ẹ ti rí pé ó ti ń jọra wọn? Sultan sọ the same thing. Bàbá Adébóyè náà sọ the same thing. Prayer náà ni àwọn méjèèjì jọ ń sọ àti àwẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan tẹ́lẹ̀ wọn bá yín fún àwẹ̀ mọ́ torí wọn pé bí ń pa yín sọ ẹ̀ tún ní ìdí àwẹ̀ mọ́ tilẹ̀. Ẹ̀yọ́. Nígbà tí Sultan of Sokoto ní ẹ̀ súnmọ́ Ọlọ́run tó ẹ̀ ń dẹ́ṣẹ̀, ó ní economy Nàìjíríà, owó tí wọ́n lọ yáyáyá bàbá Buhari kó tó kúrò ńbẹ̀, torí mo rí everybody yín, ẹ̀yin APC loyalist, ẹ wá fọ́n sí gbòòrò, ẹ̀ ní tìjú, ẹ̀ láǹkúrí, ọpọlọ yín ti yòrò, ẹ̀ ń defend níwájú, ẹ̀ ń defend lẹ́yìn. Nísìnyí, story tó tún lọ lórí social media ni pé ẹ Tinubu kọ́ ló cause hardship tó wà Nàìjíríà, ẹ Buhari, past government Buhari ni. Ẹ jọ, inú party wo ni Buhari ti wá? Torí ẹ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ, ẹ̀yin nìkan lẹ lọ́pọlọ. Ẹ jọ jàre, party wo ni Buhari ti wá? Bá mi kọ síbi comment section. Má jọ ń bóbó ẹ, àwa wà níbí láti ṣí ẹ lójú. Gbogbo nǹkan tó fi ń rà yín níyè yẹn, àwa máa bàjẹ́. Yes, party wo ni Buhari ti serve ọdún 8? Àṣọ yìí o, APC. Party wo ni Tinubu ti ń serve ń sìn? Buhari, I assure you, I assure you ní ọdún 8 eléyìí báyìí. I promise, I promise. Ó tẹ̀ tí wá dà, gbogbo ẹ̀ tí ń jọra wọn. Party wo náà ni bàbá Tinubu ti ń rule yìí sìn? Ṣé kò ń ṣe ti the same party ni? Yet wọ́n ní kẹ́ ẹ máa gbàdúrà, kẹ́ ẹ máa gbàwẹ̀, a máa wá ṣe nǹkan o. Kaduna ni bàbá ti sọ. Àbálájọ ẹ ti mọ̀ pé outcome of their meeting nìyẹn, wọ́n ti pè wọ́n síbẹ̀. Wàhálà, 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 wàhálà! Portable voice morogo. Wọ́n tún ti pè wọ́n sí meeting nìyẹn. Àwọn politician, wọ́n ti pè wọ́n, oníkálukú ti gba bàǹbà sí ẹ̀. Wọ́n wá, wọ́n ti pín aláàtí ti lọ pim pim pim. Àwọn gbogbo wọn wá, àwọn religious leader, wọ́n wá bọ́ síta pray. Wọ́n ní ẹ repent mọ́ tara yín kẹ́ ẹ tó lè jẹun. Owó tán lọ ń yá tán forúkọ Nàìjíríà ya, àárín ara wọn náà ti ń pèsè ti rí wọn. Politician, tó bá ti rí politician, ó ti rí religious leader. Tó bá ti rí religious leader, ó ti rí politician. As a matter of fact, they are five and six. Wọ́n jọ ń rule Nàìjíríà ni. Yes, táwọn bá gba Nigeria government ò release owó, ìwọ̀nba tó fi ìnira wá, tó bá dé ṣọ́ọ̀ṣì àbí mosque àbí lọ́dọ̀ àfáà àbí lọ́dọ̀ ṣéìkì, ẹnu ẹnu òfò ń dún yànmùyànmù, ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ọkọ ìyàwó ẹ̀ alọ́dì, wàá rí nǹkan kan múlẹ̀ ṣàwọn àgbà lọ́wọ́ ẹ̀, wọ́n á lójú àánú ní ó. Torí níbi tí ọ̀rọ̀ dé dúró ní Nigeria of today, ṣó yẹ kí wọ́n rí ṣọ́ọ̀ṣì kankan tó yẹ kán máa gba offering mọ́ àbí tithe gan?
Gbogbo tithe tán ti gbà sẹ́yìn sẹ́yìn, torí the last time I check in the Bible, tithe tán ní kán máa gbà, wọ́n ní kán máa fi tọ́jú àwọn aláìní, àwọn poor people tó wà nínú church, tó jẹ́ church member. Àwọn ló yẹ kán máa fi tán owó ilé, kán fi máa ro oúnjẹ fún wọn. Èyí tó bá ní sickness, tó lọ hospital, tó lè sọ hospital bill, kán fi ṣe nǹkan tí tithe wà fún nìyẹn. Yẹ kàn san tithe ni. Ibo ni tithe lọ? Ibo ni tithe wọlẹ̀ sí? Ibo ló ń wọlẹ̀ sí? Ṣé ó yẹ kán yìí máa tún ìgbà tithe lọ́wọ́ yín nígbà tó lẹ́yìn iná gba tithe fún tó yẹ kán fi tọ́jú ẹ̀yin ń gọ ẹ̀rọ oúnjẹ jẹ? Ṣó tún ìyẹ kán máa gba tithe lọ́wọ́ yín, èyí tó ti ń gbà tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ yẹn? Kí ló dé tán máa fi pèsè oúnjẹ, kán máa ṣí ẹ̀? Gbogbo àwọn church, big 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 church tó wà ní gbogbo Nàìjíríà, tó bá ń ṣí ẹ̀ fún àwọn member wọn every Sunday, one one bag of rice, kò tí ì pọ̀ jù ń bẹ́ẹ̀ pẹ̀lú owó tẹ́ ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Yet irọ́ ni, pray yìí náà ni. Dìdìrín ní ẹ́, ìwọ ló kù lọ́bọ̀ nídànrè. Any pastor, mo ti sọ fún any pastor, any àfa, any sultan, sheik tó bá sọ fún any prophet and prophetess, anybody wọn tó bá sọ wípé Daddy G.O, Mummy G.O, tó bá ní pray for economy, pray for hardship, pray for Nigeria, pray for this, àní ẹlẹ́ lóko àbí ẹ ti ẹ̀ jókòó lé yín, ẹ jẹ́ kókó wọn àtàwọn politicians àtàwọn family ẹ̀, kókó wọn sí church àti mosque. Adeboye said the challenges facing the country were more than political. Ṣé ti gbọ́? Mo sọ fún yín pé táwọn politician bá ti parí ẹ̀tàn, ibi tó bá gbé dé, àwọn náà máa ń finish ẹ̀. Ẹ̀rí kan ti ń defend àwọn politicians ló bá tán. He said that political leaders appeared to have tried their humanly possible best. Yeah, you see? Yet the problem persisted. Nigeria need the help of God and it needs help urgently, he added. We don't want a situation where people begin to think of taking their own lives. Ah, ó dẹ̀ pé Daddy G.O, daddy ẹ ti sùn abẹ́ travel nìyẹn, padà wálé. Ẹni ẹ fẹ́ situation tó máa di pé àwọn Nàìjíríà ń gbẹ̀mí ara wọn. Ẹ jọ, ṣé ẹ kì í ṣe ẹ fídíò ibi tí àwọn brothers wa, sisters wa tán ti lọ ń kó sódò ní tán mú wọn mọ́lẹ̀? Ẹ kì í ṣe eléyìí tó pokùnso? Ẹ kì í ṣe àwọn eléyìí tó poison ara wọn? Ẹ ó dẹ̀ pé Daddy G.O rí gbogbo àwọn youth tó ti di tó jẹ́ pé oògùn olóró náà mú kiri. Èyà, ẹ̀yin ọmọ Redeem, don't come for me, don't come for me, torí ẹ̀yin, the last time I check, ẹ̀yin nìyà yẹn ń jẹ́ Nàìjíríà. So má worry, má bọ̀ wá sábẹ́ fídíò, kó wá comment, kó má defend wọn. Bóyá àwọn lebi ń pa, bóyá Daddy Adébóyè ever bọ́ síta àti gbogbo àwọn ọmọ wọn àti gbogbo family tán wá complain pé àwọn ò rówó repo lọ́jọ́ kan àbọ̀ ebi ń pa wọ́n, wá defend wọn ọ̀dẹ̀. I'm in Kaduna to pray for people and give them hope, he said. Ṣé ti rí pé ó ti ń jọra wọn? Hope, renewed hope, hope. Ṣé hope wà tẹ́lẹ̀? Ẹ jọ, hope wo ni ó wà? Me understand. Wọ́n náà yọ subsidy, wọ́n ní trillions of naira ó ní owó tán fi sọ subsidy. Bàbá dẹ̀ sọ wípé owó subsidy yẹn, àwọn máa yọ, wọ́n máa stop ẹ̀. Tó bá ti stop ẹ̀, owó yẹn, ibi tán àwọn tó ń pín, wọn ò ní lè pín mọ́, àwọn á lè invest ẹ̀ sí Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tá a máa gbọ́ tí bàbá Fálànà ṣàlàyé nínú fídíò tí mo gbé wọlé, wàá rí wípé ìgbà tí bàbá máa débẹ̀, àárín ara wọn kọ́kọ́ sí wọn nìkan náà ti ń pín owó àtàwọn gómìnà. Títí wọ last December yìí, wọ́n pín owó. Wọ́n mọ̀ọ́mọ̀ má sọ síta ni ipe owó ọdún. Mo dẹ̀ sọ nígbà ọdún, mo pariwo títí tí mo ní gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n á ti gba Christmas kíní wọn, wọ́n á gba chicken, wọ́n á gba màlúù, wọ́n á gba groundnut oil, wọ́n á gba rice, wọ́n kò sí nǹkan tán nígbà tán. Wọ́n mọ̀ọ́mọ̀ má sọ síta ni torí ká má tún pariwo bíi ti last time tí senator, senate president tó ń sọ pé your token is in your account for holiday. Yẹ ti rí ibi tí gbogbo owó ń lọ. Sultan of Sokoto ọ̀sà àti Daddy G.O Adébóyè, ẹ̀yin méjèèjì, ẹ wá gbọ́ná. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ̀yin ò gbọ́ wípé wọ́n ń pín owó subsidy tó yẹ kán invest sí Nàìjíríà, wọ́n ń pín láàrin ara wọn? Ẹ̀yin ò ṣe sọ pé kí wọ́n pariwo kán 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 kán, kí àwọn èèyàn bọ́ síta, kán ṣépè fún gbogbo àwọn leaders, àwọn politicians tí wọ́n ń darí Nàìjíríà, tí wọ́n kówó Nàìjíríà jẹ, tó ń fi ìyà jẹ àwọn èèyàn? Ẹ ẹ̀ sọ yẹn. Ẹ̀yin méjèèjì náà, ṣé ẹ fẹ́ sọ wípé ẹ ò gbọ́ wípé ìjọba Buhari tó kúrò ńbẹ̀, ó yáwó títí tó fi kúrò ni? Wọn ò dẹ̀ dá sísì padà, wọ́n service debt ni. Lẹ́nu ìgbà tí bàbá Tinubu ti débẹ̀ tó ń lọ síbi wọ́n yẹ̀ yìí sìn, ó ní iye owó burúkú burúkú tí wọ́n ti lọ yá. Ibo ni gbogbo owó yẹn wà? Yes, ẹ̀yin méjèèjì ò bọ́ síta kẹ́ sọ̀rọ̀, àfi prayer ẹ̀. Èmi ò rí yín bá wí bí òṣà àwọn tó full tó ń tẹ̀lé yín. Lẹ́yìn náà ń gbọ́ bẹ́ẹ̀, ṣé ń gbọ́ o? Kò sí wàhálà, àjọ máa bára wa mẹ́.
Sultan of Sokoto àti Daddy G.O àti gbogbo ẹ̀yin religious leader tẹ́ ń ṣiṣẹ́ fáwọn Nigeria politicians, ó yá, ẹ wá gbélé fúnra yín.
With my little age, I can be the president of this country, and I will tell you I'm not aware of what is going on. Then it means I am not supposed to be there in the first place. If you're in a place where your impact is not felt, then your presence was never needed. I am very, very pained. My grandmother in the village cannot go to farm all alone because of insecurity. So are you not telling me that a nation of over 200 million people cannot fight insecurity? We can, but some people have actually politicized this thing. And that is why even the rice farmers cannot go to the farm now to say they want to produce rice, because somebody will be there to kill them. Now, the basis for kidnappers now in this country, once they catch you, you are paying 100 million. You and I, if I ask you now, God forbid, if they pick any of your family member, God forbid, can you afford 100 million naira? Is it not when you even have the 100 million that you think of 100 million? I don't have 100,000 naira in my account. So God forbid they pick any of my family member and asking me for 200,000. Where will I get it from? And these people believe that there is no way, no way, no way, no, you will source out this money. And can I shock you, sir? None of these kidnappers have ever been arrested. Each time you arrest these kidnappers, they are always looking wretched. If I am worth 10 million, if I am worth 10 million as I am standing, from my dresses, you will see 10 million. You will see sign of 10 million.
Mo ìdí ọkọ mi.
So Someone who has been collecting 100 million, 100 million, 100 million about five times, 500 million. When you see the person, you see the kind of shoe he's putting on, you will know that someone is actually sponsoring these people. Someone somewhere is negotiating on their behalf, collecting the ransom on their behalf. And the government of the day is aware. They can't claim not to be aware. It is not possible. Because they see all Nigerians, they see all the masses, the presidency see all the masses as noisemakers. And this was exactly the same thing Buhari did. He believed we are all noisemakers. And can I shock you? If we decide to organize a small protest now, they will send firearms against us, they will kill us, and nothing will happen. That is why I said solution. There is no solution. So I am talking to you now because God has said I should talk. I am talking to you now because I have
Ìwọ tí ẹ má worry, títọ́ lọ́rùn yẹn lẹ̀. God, ó dẹ̀ pé God ti forsake Nigeria as a country. Ṣé ò ń gbọ́? Kò sí solution. Wo tó bá jẹ́ káwọn ọmọ àwọn tí APC ṣó eré owó tó yẹ kán invest sí Nàìjíríà, wọ́n gbà kán lọ kó àwọn èèyàn kankan máa fún wọn lówó lábẹ́nú kó máa defend wọn káàkiri. Àwọn ló máa rí online everywhere tó bá ti ń sọ òtítọ́ bí irú fídíò yìí báyìí, wọ́n máa ń wà ńbẹ̀ tó máa fẹ́ attack wa ni, wọ́n á fẹ́ defend wọn. Yorùbá, ẹ̀yin ní wàhálà yín pọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe ṣe fún Ọbásanjọ́ nìyẹn. Nígbà Ọbásanjọ́, ẹ ṣe kinní kan fún àwọn nọ́dánà náà, embrace ẹ tó ti fẹ́ ṣe fún Tinubu. Ẹnu ẹ̀ ní gbogbo yín wà yẹn. Ṣé ò ń gbọ́? Kò sí solution. Kì í ṣe wípé wọn ò mọ solution o. Tí Nàìjíríà government bá decide pé láàrin oṣù 3 wọn ò ní gbọ́ nǹkan, fẹ́ flush gbogbo ọ̀rọ̀ ń jínigbé ní Nàìjíríà, tí ò ní gbọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run bùkún wọn débẹ̀. Ṣùgbọ́n wọn ò ní ṣe ńgbà tó jẹ́ pé àwọn náà ló wà ń bẹ̀. Ìwọ náà jókòó kó listen sí nǹkan tí báyìí máa yẹn sọ, torí èmi náà máa ń wò wípé mo yìí máa ń discuss kíní ẹ̀ pẹ̀lú ọkọ mi pé, "Ah, but this one thing I don't understand. Tó bá náà mú gbogbo àwọn tí wọ́n kidnap yìí, àwọn tí wọ́n máa ń gbé jáde, ẹ̀ kì í rí bọ́n ṣe ń rí ni. Ṣé rọ́ ni? Ṣé irọ́ ni? Ẹ̀yin náà kì í rí wọn bọ́n ṣe rí ni látòkèdè sàlẹ̀? Ah, they look so terrible. Ibo ni gbogbo owó ransom tó ń gba, ìbò náà ń kó lọ? Àwọn wo ló gbéṣẹ́ fún wọn tó ń employ wọn? Because ó ti jọ ó dẹ̀ pé kidnapping system ní Nàìjíríà sí, ó ti di employment o, ó ti di employment o. Ó ní mo yẹn sọ, ṣe rí máa kan tí wọ́n ná mú olówó Fẹlá ní Ondo, ní Èkìtì tán lòun ní baálẹ̀ wọn tí kidnapper wọn bẹ̀. Èmi ò sọ wípé irọ́ ni o. Ẹ mú dáadáa. Tẹ́ ẹ bá wo máa yẹn náà, àyàfi tí máa yẹn bá wá ní burúkú owó o. Tẹ́ ẹ bá wo máa yẹn náà dáadáa, kò jọyàn, kò fi bẹ́ẹ̀ gbádùn lọ títí. Definitely kò ní jẹ́ òun nìkan ni. Ṣé èèyàn kan máa ń jẹ́ bàbá àṣàlẹ̀ ni? Ṣé èèyàn kan máa ń jẹ́ bàbá àṣàlẹ̀? Ó máa ní àwọn upper hand lọ́wọ́ tó ń jẹ́ bàbá àṣàlẹ̀ fóun fúnra lára ẹ̀. Bóyá messenger láàrin òun náà gbéṣẹ́ yẹn fún pé kó lọ kó àwọn èèyàn, kó lọ employ àwọn èèyàn. Tó bá jẹ́ pé lóòótọ́ kó lọ employ àwọn tó máa máa jí ni gbé, tó bá gbowó, òun náà á gbé lọ sọ́dọ̀ wọn, intermediary. Ó ti lẹ́tẹ̀kẹ́.
Tí ọ̀pọ̀lọpọ̀ kálukú ọ̀láìkì ní mímu àbọ̀ gàrí ní 1,000, ẹ̀yin nu ọlọ́rẹ̀ ẹ̀ ní láti bọ̀ tán rẹ̀.
Àṣẹ.
Báàgì.
70,000.
77.
Àbọ̀ rice ti di 2,500. Ẹ̀yin nu Ọlọ́run. Àbọ̀ rice wọ́n tà 3,000. Ìṣẹ̀dá wo ní súre fún yín.
Àṣẹ.
Ẹni oxygen ọ̀sásíjì mi mórúkọ wèrè ọkọ̀ olórí burúkú tí gbogbo yín pè é.
Subsidy.
Ẹni bẹ́ẹ̀ bá ti yọkù nǹkan dẹrù ìgbà yọkù ológun dé.
Wọ́n ti pin mọ́ wáwá.
Báàgì símẹ́ǹtì di 7,000.
Kó o lè mọ̀ pé kó má defend àwọn wèrè, set of wèrè tó wà ń bẹ̀, ìbàjẹ́ ọmọ Yorùbá, ìbàjẹ́ anybody, kò káyé. Kó o lè mọ̀ pé wèrè òsínwín òsínwín èèyàn ní gbogbo wọn, kò sí ẹ̀jẹ̀ lára wọn. Ṣé orí ọkàn wọn ó ti wà lẹ́yìn owó subsidy? Ṣó ń gbọ́? Ṣó o rántí pé former emir Sanusi tán lé kúrò ní North tó kalẹ̀ sí Lagos? Ṣó mọ̀ pé ó ṣe fídíò kan some months back tó ń trending, tó ń béèrè wípé gbogbo owó subsidy tẹ́lẹ̀ remove, where is the money? Owó dà? Owó dà? Tó o bá fẹ́ rí ìdáhùn sí ìbéèrè owó subsidy tí bàbá Tinubu tọ́nà yọ, padà lọ wo bẹ̀rẹ̀ fídíò tí mò ń gbọ́ yìí láti ìsàlẹ̀, láti beginning. Bàbá Fálànà ti ṣàlàyé nǹkan tí wọ́n fi owó subsidy ṣe.
Ẹ̀wà òfin ṣe é rà, gàrí ò ṣe é rà. Ẹ alátìbọ̀tán dáadáa. Kò ní yẹ ìkà yẹ pátàdé yín.
Àṣẹ.
Kí ló dé? Ayé la sì yà ni àbá sí olórí yẹn, àbíjọba la sì yẹn. Ẹ ṣàánú mẹ̀kúnnù. À ń fetí gbọ́ owó ìyá náà jẹ wá. Gbogbo ẹ̀yin custom, ẹ jọ̀ọ́ ẹ bá mi tap. Gbogbo ẹ̀yin custom tẹ́ ń gba dúkìá, tẹ́ ń gba rice, ẹ̀ ní kú rẹ, ẹ̀ rà rẹ̀ kú ni. Ẹ̀yin custom, mi sọ́ọ̀rì láti sọ bí wọ́n bá ráyè ní sẹ́ẹ̀rú, ó yẹ kí èèyàn fi tọmọ jẹ. Ẹ ń fi ìṣòro kún ṣòro mẹ̀kúnnù. Ẹ̀yin custom, ẹ ń fi wàhálà kún wàhálà wa, ẹ ń fi yà kún yà wa, ẹ rà rẹ̀ parí ayé yín ni.
Kó o lè mọ̀ wípé situation tó wà yìí, má expect pé very soon sórí mọ́ yẹn fún ẹ ní hope yẹn. Wọn ò ní nǹkan kan o, kò sí solution kankan tó wà lọ́wọ́, and they are not ready to do anything. Tó bá mọ̀, tó bá fẹ́ ṣe nǹkan, wọ́n mọ̀ nǹkan tó yẹ kàn ṣe, but they will never do it. Kó o lè mọ̀, ó pariwo prayer, prayer, prayer kọ́, prayer ní jẹ́ kán máa tàn ẹ́. Àwọn ò lè gbàdúrà, wọ́n ní kí wọ́n máa gbàdúrà. Ìwọ ló ń gbàdúrà tó ń lọ torí òkè bọ́ sórí òkè. Àwọn làwọn ń náwó, àwọn làwọn ń pín owó Nàìjíríà. Àwọn ò gbàdúrà fún Nàìjíríà. Ìwọ tí ìyà ń jẹ, tí owó wọn pín dọ́dọ̀ tiẹ̀ àtẹ̀bí ẹ̀, ìwọ náà ní kó máa gbàdúrà. Ṣé kò dẹ̀ tí ì tó kó jára ẹ̀ náà wá fetí gbọ́ fúnra ẹ̀.
Things are hard right now. The price of goods and services in the market, they are on the rise every day. But I have a news for you. The news is that we haven't seen anything yet. Now, Nigerian Customs set new dollar exchange rate to clear goods at port. It says the new rate is the seventh adjustment since June 2023, when the Central Bank of Nigeria decided to float Naira. If I scroll down, you will see that the latest adjustment captured on the federal government single window trade portal shows that importers will now pay 1,417 naira per dollars as import duty.
Láti ₦952, bàbá Tinubu gbé ó di 1.417 thousand, 1,417,000 plus ṣì ni ó sì ń lọ o, one point something million, 1.4 láti 900. Tipẹ́tipẹ́ mo ti ń pariwo kínní, mo rí i pé kò padà yí ọ̀pọ̀lọpọ̀.
Ṣe rí tí gbogbo àwọn nǹkan yìí bá ń lọ, ẹ̀rí pàwa náà ta wà l'abroad, ìwọ̀nba business tá a lè ṣe, tá a ti lè mú owó kún owó iṣẹ́, tá a ti ń rọ́wọ́ yọ fún yín. Ṣe rí pé bàbá Tinubu ti bàjẹ́ o? Yet ò ń dúró, wọ́n fún ẹ ní renewed hope. Pẹ̀lẹ́. Mo gbọ́ wípé ẹ̀yin ará Kwara, ó ti kàn yín. Mo rí yín lórí social media, ẹ ti fọ́n, ẹ ti fọ́n sígboro. I love that. Ẹ̀yin náà ti understand wípé it is not about religion anymore, it is about your life and my life. Hmm? Ẹ rí i pé wọ́n ti ó ti ń dọ́dọ̀ ti yín náà. Ẹ yo Muslim Muslim ticket ni. Àsìkò tẹ́ máa mọ̀ wípé religion ọ̀tọ̀, ẹ má gba wèrè mẹ́sìn. Think about your life. Wọ́n fi ẹ̀sìn, wọ́n fi jù yín sínú ìgbèkùn, kẹ́ má lè rí òtítọ́, kẹ́ má tẹ́ bá rí òtítọ́, kẹ́ má lè sọ, kẹ́ lè tinú jẹ́ kí generation yín to generation kó lè máa jìyà nínú ìyà bọ́ sínú ìyà, káwọn dẹ̀ máa lówó bọ́ sínú owó.
Wọ́n náà na Nàìjíríà lẹ́ ń sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail ní education, tí wọ́n fail ní health infrastructure, wọ́n fail nǹkan náà fail. Ẹ wá náà fail bọ́ọ̀lù, ẹ̀ ń sunkún ìran rẹ nígbà yìí. Gbogbo kọ́ọ̀pù tí wọ́n gbà, ìwọ lẹ́ fi mú mi rí. Àfáàwé náà wá sí irun kí ló dé wọ́n na ọmọ wa lánàá ni orí rẹ̀ ò pé ìdánù wọn. Kódà tí Nàìjíríà bá gbá bọ́ọ̀lù, tí a bá yege, èmi wà náà tí ó máa sunkún. Ẹ yege bí eré pa, ẹ fail níbi gbogbo nǹkan, kò sẹ́dúkẹ́sẹ̀, kò sí ń pa. Gbẹ̀yìn kọsẹ̀ kò lè rí oògùn lọ́sítà, kò sí náà, kò sómi, wọ́n bóònù ọ̀nà lọ ọdún 6, wọn ò ní ṣe eruku pàrọ̀ àdúgbò tán.
Ṣé ò ń gbọ́ bó ṣe wà nìyẹn? Má jára ẹ. Àwọn ìmáàmù tí kò yé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti padà yé wọn. Wọ́n ti ṣe kí ni? They don dey yarn sense, they no dey yarn ọ̀pàtà again. Ìwọ tó sì ń tẹ̀lé wọn lẹ́yìn lóyìn sínwín wọgbó lẹ́yìn àwọn politician, ó jẹ́ jára ẹ̀ káyé àwọn ọmọ ẹ lè better. Tí wọ́n bá tiẹ̀ ti gbà tó ti inherit ìyà, tí ìyà yẹn ti dùn mọ́ ẹ, ṣó yẹ kó tún pàṣẹ ìyà fọ́mọ? Jára ẹ. It is not about religion, it is about your life. Jára ẹ. So any imam, pastor, Daddy G.O., any religious leader kankan tó o bá lọ ṣọ́ọ̀ṣì àbí anywhere tó bá lọ, tó bá ever bá ẹ sọ wípé pray, nígbà tí bàbá Adébóyè àti Sọ́tà tán sọ wípé kẹ́ ẹ máa pray nítorí àdúrà tẹ́ ń gbẹ́ ò tí ì pọ̀ tó, òun ni àṣìpù bàbá Daddy G.O. Adébóyè, wọ́n tẹ̀ tó wọ́n ń defend àwọn politician. Wọ́n ní politically wọ́n gbìyànjú, àwọn politician gbìyànjú. Kí Daddy G.O., Daddy Adébóyè, kẹ́ máa sọ wípé àwọn politician gbìyànjú, mọ̀mọ́ pẹ́ lè sòótọ́ ná, torí wọ́n máa hàn yín léèmọ̀, I know. Ṣùgbọ́n àìmá wàá lè sòótọ́ yẹn, ẹ má tiẹ̀ wá táwọn bá ti nígbà kẹ́ sòótọ́, ẹ má sọ kankan lọ́bẹ̀, ẹ kàn ṣe ẹ dákẹ́ bí olúndùsà, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yìí tẹ́ fi máa sọ nǹkan tó máa bí wọn nú, torí tẹ́ bá sọ nǹkan yìí, ó ń bí wọn nú. Tá bá dé sọ̀rọ̀, wọn là ń rí yín fín ni, ẹ̀yin lè dé ń fẹ̀yẹ̀ sílẹ̀ fún wa. Mí láìkí ẹ̀ Daddy Adébóyè, báwo lè ṣe máa sọ wípé àwọn politicians try fún Nàìjíríà? Ẹ ròyìn pé case Nàìjíríà ó wà political? No, ẹni religion ni, torí pé àgbàdúrà tó. Daddy Adébóyè, torí Ọlọ́run, ṣàdúrà lẹ fi ń repo sínú jet yín? Ṣé àdúrà lẹ fi ra private jet? Ṣàdúrà lẹ fi ń san bill gbogbo àwọn ọmọ yín lẹ fi sí ṣọ́ọ̀ṣì káàkiri tó ń gbowó? Wọ́n ń gba offering every day tẹ́ ń ṣe program, ẹ̀ ń gba offering, ẹ̀ ń gba tithe, ẹ̀ ń gba pledge, kò sí nǹkan tẹ́ kì í gbà. Kí ló dé? Ṣé nǹkan míì ti wà nú àdúrà ẹni, Daddy G.O.? Tẹ́ ẹ̀ bá lè òòṣà tó bá lè gbà wá, ẹ ṣe wá bẹ́ẹ̀ ṣe bá wa. Tẹ́ ẹ̀ bá lè bá wa sòótọ́ ọ̀rọ̀, ẹ má tún háàdì mọ́. Daddy G.O., by now, gbogbo ṣọ́ọ̀ṣì Redeem àti gbogbo Oyèdèpọ̀, bàbá Oyèdèpọ̀ àti gbogbo yín tó kúkú mú yí everybody yín, àní tẹ́ bá há one one bag of rice fún àwọn member yín ní every Sunday, àwọn tó ti gbà, kẹ́ list wọn, àwọn tó ti gbà kán kó má yẹ pé èèyàn kan á máa gbà lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta. Kò sí nǹkan tó bad ní àsìkò yìí pẹ̀lú gbogbo owó tithe, offering, pledge tẹ́ ẹ ti gbà lọ́wọ́ àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wo ibi tọ́rọ̀ dé dúró yìí, ọlọ́mọ ẹ̀ kó jẹ́ pé ẹ má dúró dìgbà tó máa bẹ̀rẹ̀ sí ní tiná bọ mosque, tiná bọ ṣọ́ọ̀ṣì yín o, torí á níbi tí àwọn èèyàn máa jìyà dé tá a bẹ̀rẹ̀ sí ní kọjú sí yín, because ó ti fi hàn gbangba gbangba wípé àní iṣẹ́ tí àwọn politician ò bá ti lè ṣe mọ́, ẹ̀yin lẹ máa ń finish ẹ̀.
Báwo ni religious leader ṣe máa ní bí Nàìjíríà ṣe dé níbi tó délé ní wípé àwọn politician kan ajẹ́pẹ́ yẹn ni? Torí definitely aráàlú náà nípa tiẹ̀ bọ̀, kò ń ṣe bẹ́ẹ̀ ni wí. Kò sí ibi tí aráàlú ò ti ń criticize, kò sí ibi tí wọ́n ti ń ní ipa titi wọn náà, ṣùgbọ́n àwọn leaders, and that is why they call them leaders, tí ò ń ṣe irúwọ́ ògiri wa ló ní opportunity láti become a leader, láti rule orílẹ̀-èdè. Gbogbo orílẹ̀-èdè tó kù pátápátá, àwọn leaders wọn, wọ́n ní ìfẹ́ àwọn aráàlú. They think about the masses first before they kan tó think ara wọn. Ṣùgbọ́n ẹ̀yin Nigeria leaders, you think only about yourself. You never for once, not even second, láti think aráàlú. Ìkànnì yín. Yet àwọn religious leader, wọ́n ní kò ń ṣe agbára yín gbọ́. Bàbá Adébóyè, lẹ́nu ìgbà tí bàbá Tinubu débẹ̀, ṣe bẹ́ẹ̀ ti fetí gbọ́ iye tó ti lọ yá? Kí náà fowó yẹn ṣe? Investment tó fowó tó fi tó invest owó yẹn sí, ṣé ẹ gbọ́ ìgbà tí wọ́n náà yọ 16 billion fún renovation, àbí wọ́n fẹ́ fi kọ́ ilé míì fún vice president, tó ń pe láàrin ara wọn, tó ń ra jeep wọn nítorí ọ̀nà ò dáa? Owó tó yẹ kán fi ṣe ọ̀nà kó dáa, wọ́n ní wọ́n lọ kúkú fi ra mọ́tò tó máa wà òkè tá lè last wọn. Ẹ wò, ẹ má jẹ́ sọ̀rọ̀ ju torí tí bá lọ sọ̀kan mi. Ẹ̀yin olólùfẹ́ dára, ayé yín ò ní run. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ikú wa àjọkú ni, àwẹ̀ wa àjọgbà ni o. Bàbá ṣe ń gbé ń bí, ìwọ má gbé wálẹ̀, jẹ́ àjọ máa gbé, jẹ́ àjọ kó bò wọ́n, because this is the last kíní ta ní láti lè fi jà fúnra wa. Àwọn eléyìí ò ready àti ṣe anything. Àti religious leaders o, àti politician, ẹ jẹ́ á kó wọn papọ̀. Kò sí ìyàtọ̀ láàrin wọn. Àsìkò tí tó tá a máa ti ṣàṣàrà bàgbọ́ fáwọn méjèèjì, á rí bọ̀n wọ́n lẹ́nu ni. Yes, ẹ ṣé religious leader, ọmọ àwọn religious leader, big big one o, tí wọ́n ń pariwo pé ebi ń pa wọ́n, hardship wà tà, mélòó ni wọ́n ló ti rí tó wá sọ̀rọ̀ tó ń sunkún ebi? No, because they are doing well. Ọlọ́run ní jẹ́ kẹ́ni ó gọ̀ ògbọ́n lọ́rọ̀ yín gan pàápàá. Kí ni ìwọ náà rí sí gbogbo atótónu mi yìí? Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Má wàá jẹ́ kí fídíò yìí dúró lọ́dọ̀ ẹ o. Bá mi pín pín gbogbo ibi tó bá lè pín dé. Tó bá lè bá mi pín dọ́dọ̀ Sultan, tó bá lè bá mi pín dọ́dọ̀ bàbá Adébóyè, gbogbo àwọn churches, religious leader, religious leader pátápátá, bá mi pín débẹ̀ kí wọ́n lè mọ̀ wípé bèbí ti ṣẹ́jú àráyè rádaràda mọ́. As a matter of fact, ẹ̀yin religious leaders, we are coming for you.